Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Àwọn kú holiday. Bẹ́ẹ̀ ni, bóun gbogbo ẹ̀ ládùúgbò yín ẹ̀rí báyìí, ìgbádùn tí náà ló kú jẹ wá lógún. A gbọ́dọ̀ wà lórí ètò lónìí yìí. Eléyìí la fi kí òjíṣẹ́ Ọlọ́run pàtàkì tí Ọlọ́run wáyé ní ìgbà kan rí. A kí wọn, bó ti jẹ́ pé wọ́n sí láyé mọ́, ṣùgbọ́n àwa tá à ń ṣojú wọn, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, a kí wa pé a kú ọjọ́ bíi ànábì lórí ètò Ká Ṣàlàyé. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi. Èmi nìkan kọ́ mo dárìn wa nóbì onímì wà ká kọ̀m àpé méjì. Ẹ jẹ́ kan náà kí yín pé káàsán, ẹ dárúkọ yín bá ara lé.
Ẹ káàsán gbogbo ojú tó ń wò wá nílé o. Ẹ adẹ̀kú pọ̀pọ̀ ṣìṣì ọdún ọjọ́ bíi ànábì, ẹ à á ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé. Bí atọ́kùn ṣe sọ pé lóòótọ́ wọn sí láyé, ṣùgbọ́n àwa tá à ń ṣọmọ lẹ́yìn, ká máa fi àsàlátù, ká máa fi ránṣẹ́ sí bàbá lókè náà ni.
Ẹ máa yòǹbó ànábì o.
Ká máa yòǹbó ànábì ni o. So, Yọ̀mí Ọláyọdé lórúkọ mi, mo jẹ́ olùwòye ohun tó ń lọ ní àwùjọ.
Ọlọ́run kò fún wa ṣe para tó ń lọ láwùjọ náà ní tọ́jọ́ ọjọ́ bí ànábì.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tàkókò tábà tí bá sọ̀rọ̀ àsọ̀rọ̀ débẹ̀. Ẹ jẹ́ ká kọ́ wo ohun tó ṣẹlẹ̀ ní lókè ọ̀yà lọ́hùn. Àwọn àgùnbánirọ̀, àwọn ní pé batch kìíní kan, stream kìíní kan, batch C stream one, gbogbo ẹ̀mú tí à ń confuse báyìí, kò tiẹ̀ yé mi mọ́. Wọ́n ṣáà ní pé àgùnbánirọ̀ mẹ́rin nípínlẹ̀ Bauchi ni yóò tún ètò ìsìnlẹ̀ bàbá rẹ̀ yóò tún ṣe o. Ìsìnlẹ̀ bàbá ẹni wọn náà máa tún ṣe, mẹ́rin nínú gbogbo àwọn bíi over 1,000.
Bóyá bí 15, bóyá bí one three.
one thousand kìíní kan, ẹgbẹ̀rún kan lé.
Lé.
Àwọn mẹ́rin náà máa tún tán á repeat ọdún kan yẹn. Kí làwọn nǹkan tó lè fà á tán fi lè ní pé káwọn mẹ́rin tán fi lè ní kán tún ṣe fódìdí ọdún kan?
Nǹkan kan, oríṣiríṣi nǹkan ló wà ńbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìdílé kọ̀ọ̀kan, ó yẹ kí ojú gbà wá tì pé ohun tí wọ́n torí ẹ̀ dá àjọ agùnbánirọ̀ sílẹ̀, kíní yẹn ò sí bí ó ṣe wà. Bàbá wo àgbékalẹ̀ lọ́dún tán dálẹ̀ ní ayé ìjọba Muritala sí Gowon mọ́ra wọn tán dálẹ̀ nígbà yẹn. Ohun tó wà ńbẹ̀ ni pé bàbá wo orílẹ̀-èdè Nàìjíríà, ìṣòro yẹn náà là ń lé nìyí. Lóòótọ́ wọn sọ pé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ẹyọ kan ni wá, ṣùgbọ́n bàbá wo èdè, ìwà, ìṣesí àtàṣà wa, a kì í ṣe ẹyọ kan torí pé kò jọra wọn. Nígbà tí ẹnìkan máa lọ, á fi ọ̀bẹ sára tán, bí ọlọ́pàá bá mu wọn á ní àṣà àti ṣe wọn ni, ìhùwàsí wọn ni. Bẹ́ẹ̀ nìkan bá mu lórí ọ̀nà ìsàlẹ̀ mi báyìí, tó bá rí bí abẹ́fẹ́lẹ́ yẹn, bíléèdì lásán lára ẹ̀, á wò pé ah, ó ṣe mú dání, ta ló fẹ́ fi gé? Ìyẹn jẹ́ pé a kì í ṣe ìkan náà. Ṣùgbọ́n ìjọba ń gbà yẹn ń wò pé kí la lè ṣe tí a fi ṣọ̀kan. Ìyẹn ni pé òkè kí èèyàn kàwé nílẹ̀ apá àṣàlẹ̀ ń bí, kán gbé lọ sókè ọya, kó lọ sí ìlú, kó kọ́ èdè, kó bá ríyàn, kó fẹ́ ń bẹ̀, kán jọ ṣeré, kó nífẹ̀ẹ́ sí àdúgbò yẹn, kó o pé tóun bá ti ṣe tán, ibẹ̀ lòun tó máa ṣiṣẹ́. Ṣùgbọ́n bí tá a bá dé ń sìn, ó ti di pé tí a bá gbé àwọn ọmọ lọ sí òkè ọya, èyí tí ò bá fi owó rìn àbí kó ṣe kó dọ́gbọ́n sí kí ó má kúrò níbi tó ti kàwé yìí, tó bá dọ̀hún, tó bá máa lò bí ọ̀sẹ̀ 3 àbí ọ̀sẹ̀ 4, tó bá ti ṣe tán, ṣe ní káàmpù tán kankan, tó bá ti ṣe yẹn tán, ó máa kúrò ńbẹ̀ nìyẹn. Tẹ́lẹ̀ bá ti kúrò báyìí pé òkè, ẹ tẹ̀ lọ ilé o, ẹ lọ múra kẹ́ ẹ dẹrù wá o, ẹlòmíà sá. So oríṣiríṣi nǹkan ló wà ńbẹ̀. Bàbá wa, àwọn tí àwọn mẹ́rin tán ni wọ́n máa tún ṣe àṣemáṣe tán ṣe lẹ́nu ibi tán ní kán tó lọ sí ìrú ó pọ̀. Àkọ́kọ́ nínú nǹkan tí a wòye, tá a dẹ̀ gbọ́, tí ìwé ìròyìn gbé, tá a kà, táwa náà dẹ̀ rí ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, bí tán ti ní kán lọ tán pè ní primary place of assignment wọn, wọn ò yọjú síbẹ̀ rárá. Èyí tó yọjú, ó bẹ̀rẹ̀ fúngbà díẹ̀, kò lọ mọ́, wọ́n dẹ̀ ń gbowó oṣù. So tí eléyìí tán bá fún àwọn eléyìí jófin sí, àwọn tó kù wọ́n á lè wò pé ó yẹ kí káwọn fìdí mọ́lé tó bá fi àwọn sí.
Àwọn fìdí mọ́lé
So ohun tí mo rí tí ó wà ń bẹ̀ nìyẹn. So ẹ̀tọ́ dẹ̀ ni, ó dẹ̀ ká máa ṣe. In fact, ó yẹ kán bá débi pé báwo ni wọ́n ṣe máa gbé ọmọ lọ sílẹ̀ Haúsá, á lò bí ọdún 3, á lò bí ọ̀sẹ̀ 3 ń bẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 3 yẹn, a máa wá tì, ó lè fowó ṣe, ó lè wálé.
Lọ sáà tó lọ ṣe, ó lọ sìnlú. Kí ni nǹkan tí àwọn òbí wọn ṣe? Ó yẹ kí gbogbo nǹkan náà ló yẹ káwọn èèyàn bójútó. Ọmọ ẹni pò ń lọ ṣe àgùnbánirọ̀ nípínlẹ̀ kan, bóyá ó gbìyànjú láti padà wá síbi tí àwọn òbí ẹ̀ wá, ibi tó rò pé tẹ́ lọ́rùn tí ò rí ṣe, ṣùgbọ́n tí kò rí ṣe, ó lọ sọ́hùn, wọ́n ní kó wálé. Bóyá mi sì rí kò wálé, ọ̀tọ̀ níbi tó gbà lọ àlè sọ.
Àìmọye irú ẹ̀.
Ẹ ṣùgbọ́n tí wọ́n á ní pé kán wá tún ṣe, wọ́n repeat ọdún kan.
Wọ́n repeat, wọ́n repeat kéèyàn sí ìlú.
Ẹ ní pé Bẹ́ẹ̀ ni, ìkan lára ìmí lára ìmí tó wà ń bẹ̀ ni pé wọ́n ní 27 nù ìmí nínú wọn.
wọ́n dẹ̀ ń repeat university o. Wọ́n máa fi bí ọ̀sẹ̀ mélòó kan, ọ̀sẹ̀ 3
ọ̀sẹ̀ 2 kan fún àwọn àṣemọ́ṣe kan lọ́lọ́kan òjọ̀ kan. Pẹ̀lú nǹkan tí wọ́n sọ yìí náà, tábà ní wọ́n rí sọ, wọ́n rí sọ, tábà sì ní wọ́n rí sọ, wọ́n rí sọ. Òkè ọyẹ ò dẹ́rùn wọn. Ṣùgbọ́n lára nǹkan tí ẹni tó jẹ́ state resident kí náà ti ń pè náà?
State coordinator.
State coordinator wọn, ohun tó sọ, ó ní pé àwọn àgùnbánirọ̀ wọ́n gbà, wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ agbègbè, rural development, kìnìún dẹ̀ ràn àwọn obìnrin àwọn láti ṣe kìnìún bẹ̀. Ẹ ó dáa náà, ó ra pàtàkì kan tó fi dá alẹ́ Ẹ ọlọ́ àwọn tó yà ìfẹ́yàwó fẹ́ ń bẹ̀ náà tán ti fẹ́ wálé, ṣùgbọ́n ẹ wá gbìyànjú gẹ́gẹ́ bí tó sọ, wọ́n ní pé àṣà àti ṣe àwọn kan ni ká mọ̀bẹ sọ́wọ́, àṣà àti kí àwọn kan sì rèé.
náà dálẹ̀ náà nìyẹn.
Wọn ọmọ Yorùbá bá lọ fáwúsá, táwúsá ń fi ọ̀bẹ sábẹ́ ìrọ̀rí sùn, tí ọmọ Yorùbá ò sì ọ̀dà kan kó máa dára kán pààrọ̀ yàrá fúnra wọn.
Wọ́n pààrọ̀ yàrá.
Ọ̀dà náà, ẹ jẹ́ ká fi lè sọ ti kéne. Wọ́n ní pé wọ́n ní bọ́bọ̀ ṣe ṣorí náà nìyẹn kì í ti ṣe àti sọ́ngbà kan rí pé ìpínlẹ̀ Èkó, bóyá lọ́sẹ̀ tó kọjá, bóyá ọ̀sẹ̀ tó kọjá ni pé àwọn àjọ task force nípínlẹ̀ Èkó, wọ́n máa bẹ̀rẹ̀ sí mú àwọn tí wọ́n bá ń tajà lójú pópó, àtàwọn tó ń wá wàkú, àtàwọn tó ń gbé mọ́tò sí, àwọn pàápàá jùlọ àwọn oníyẹ dẹ́nfó, àwọn oní yellow bus, àwọn ọkọ̀ yellow, akérò yellow, pé máa fojú balẹ̀ ẹjọ́, wọ́n sì dá wọn lẹ́jọ́ tó tọ́. Ní báyìí o, wọ́n ní ní ìlú Benin, àwọn kan ní àwọn bíi mélòó kan nílé-ẹjọ́ ti dá lẹ́jọ́ látàrí pé wọ́n tàpá sí òfin ìrìnnà. Wọ́n tàpá sófin ìrìnnà, ilé-ẹjọ́ ti dá wọn lẹ́jọ́ báyìí ní Ẹdó, ìpínlẹ̀ Ẹdó.
Ẹ̀tọ́ nìyẹn. Tákọ́kọ́ kọ́kọ́ gbé òṣùbà káre fún ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ pé à ń ṣe ìdánilẹ́jọ́ àbí ìbáwí fún àwọn onímọ́tò ní Èkó. Bóyá tá a bá ń sọ, ẹnìkan ti sọ lọ́jọ́ kan pé tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà báyìí sìn, tí Èkó tí ò bá ti sí Èkó, kò sí Nàìjíríà. Fáwọn sọ wípé kò sí àgbáyé. Èkó ni a kó wọn jọ, akwara lóyìnbó jọ, akwara bíjọ, gbogbo wa náà wà ń bẹ, èrò pọ̀ lẹ́kọ̀ọ́. Ká gbóṣùbà fún wọn látìgbà tí bàbá wa Aṣíwájú Tinubu tó ń díje ní kìnìsìn tó ti wà lẹ́kọ̀ọ́, tó ti dá ọ̀rọ̀ ní last man lẹ̀ yẹn, àjọ tó ń ṣètò súnkẹrẹ fàkẹrẹ lẹ́kọ̀ọ́. Bó ti jẹ́ pé àwọn ẹ̀ náà kùdìẹ̀kudiẹ wà lọ́wọ́ wọn. Ohun tí wọ́n sọ fún wọn ni pé tí mọ́tò bá kú síbì kan, ẹ ti kúrò lójú títì, wọn ò ní kẹ́ ẹ gbowó. Ṣùgbọ́n majority wọn, ó ti wá di pé tabatẹ̀ wá mẹ́nìkan tó rúfin gẹ́gẹ́ bí n tófin sọ, ẹ gbé lọ sí ẹ ti ní ọ́fíìsì aláwùsá, ẹ gbé lọ bẹ̀ kán wò pé òfin wo ló rú, kófin yẹn dẹ̀ jẹ́ òótọ́. Ṣùgbọ́n sìn àpá ìmúwálé kò jẹ́ ká mọ̀ pé ológbò wọn ó ń ṣọdẹ púpọ̀ nú nǹkan tó ń ṣe, àpò ara wọn ló dẹ́kù. Gbogbo àwa tá à ń jáde náà tó yẹ pé ẹ̀hún tí ó kọ̀kù tí wọ́n kàn máa sá fún wa ni pé torí pé àwa oníṣẹ́ ìròyìn, àwa lámẹ́tọ́ àwùjọ nǹkan kan, gbogbo wa, torí pé a ní yúnífọ̀mù, so à dúró ní bus stop, a máa máa wòye wọn.
A máa wò ó.
So ìjọba ìpínlẹ̀ Èkó ti ń ṣe dáadáa. Bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀ lẹ́dùn yẹn náà sìn, tá a bá wo àwọn ìlú tó jẹ́ ìlú pàtàkì pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà, à mú Èkó, à mú Benin, à mú Port Harcourt, à mú Àbújá, à mú Ìbàdàn, à mú Abẹ́òkúta, à mú Àkúrẹ́, àwọn ìlú Ìlọrin, àwọn ìlú bẹ́ẹ̀. Tán bá lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa dàbí ẹ̀kọ́ fún àwọn tó kù. Irú àwọn bíi 30 tán ni wọ́n mú yẹn sìn tán ṣèdájọ́ fún, ó dàbí 41 àbí kankan ní 41.
Mẹ́tàlé mẹ́ta.
Dàbí 41.
35.
35, 35. Irú àwọn tán mú yẹn sìn, ẹ̀tọ́ ni. So àwọn tó ń park sí ẹgbẹ́ títì, àwọn tó ń ta kan lẹ́gbẹ̀ẹ́ títì, tán bá bẹ̀rẹ̀ sí mú wọn, tán bẹ̀rẹ̀ sí bá wọn wí, kí báwí kó jẹ́ wọn bá Kó mọ níwọ̀nba so that kán fi fa àwọn létí.
Ìyẹn ọmọ Nàìjíríà.
Tó bá ti wá mú yàn kan lẹ́ẹ̀kínní, kó jẹ́ pé kíní yẹn kó níye tí ẹ̀ bá ti mú lẹ́ẹ̀mejì,
Ìyẹn ọmọ Nàìjíríà. Ok, tó bá ti mú lẹ́ẹ̀mejì, ó máa ní ìgbéyà máa lọ sókè sí i. Ó dà bẹ́ẹ̀.
tó bá mú lẹ́ẹ̀kẹta, ẹlòmíì ó lè jẹ́ wọ́n máa import mọ́tò ẹni pé torí pé wọ́n mú ẹlẹ́lẹ́ẹ̀kẹta, so ó máa dàbí àwọn tó kù náà. Orílẹ̀-èdè Nàìjíríà generally, kò ń ṣe lẹ́kọ̀ọ́, kò ń ṣe Benin, kò ń ṣe gbogbo, a nílò ọwọ́ òfin tó le.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, níwọ̀nba a nílò ọwọ́ òfin tó gbogbo nǹkan la máa ń ṣe tí ò
Ó dà wọ́n láì nílò ọwọ́ òfin tó lè mí kọ́ mo sọ ọ́, nítorí wọn àwọn nǹkan tí wọ́n ti ẹ̀ gbọ́ pọ̀, kì í ṣèpínlẹ̀ Èkó nìkan. Ibo ni mo lọ ní kò pẹ́ kò pẹ́ yìí o? Tí ìpínlẹ̀ wo ni mo lọ ná? Kọ́ máa gba one way yẹn. Ó dà pé kì í ṣe ìpínlẹ̀ Èkó ni. Mo wá wò pé ó dàbí pé àwọn tí wọ́n gbà nípínlẹ̀ tó tóbi náà, lẹ́yìn olúùlú tó tóbi, ó dà pé wọ́n ti wá sẹ́kọ̀ọ́ rí.
Àìmọye èèyàn tó ti rán lọ sọ́run.
Tán bá múrú wọn nílùú lókè òkun, wọ́n á kọ́ mú wọn lọ sí psychiatric hospital náà pé kán lọ yẹ ọpọlọ ẹ̀ pé ṣé ọpọlọ ẹ̀ pé.
Bẹ́ẹ̀ á kọ́ lọ wo àrùn ọpọlọ wọn.
Tọ́lẹ̀ tọ́pọlọ ẹ̀ bá pé, kò ní dojúkọ mọ́tò tó ń bọ̀, kó kúrò lójú ọ̀nà tiẹ̀ torí títí ò dáa, kó wá yà sí mi, kó wá níbẹ̀ ló máa kọjú sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa náà, ẹ̀yin ará lé, ìkìlọ̀ náà ni. Ẹ̀yin tó wáyé pé ẹ ti ń gbà lérò pé tẹ bá jáde, tí tráfíkì bá fi lè mú mi báyìí, mo máa gba one way ni. Àbẹ́yẹ̀ máa sọ fún dírẹ́fà yóò yá yá gbé yọ, pàápàá jùlọ àwọn pilot tó ń lẹ kí wọ́n àwọn tó ń ṣe yà fún pilot mọ́tò, bóyá gómìnà lè wá nu mọ́tò kí mọ́tò máa kí tráfíkì wà, kó ní kàn gbé wa one way. Kò bóyá àwọn MD ṣá àtàwọn ọ̀gá ọlọ́pàá, bóyá ọ̀nà máa ń ṣe ẹ̀ mọ̀ kókó lè rí bẹ́ẹ̀. Ìmọ̀ tó bá ti ń ṣe nípínlẹ̀ Èkó, Benin náà ti bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá yẹ tẹ́ bá sálẹ̀ kò tẹ́ ọwọ́ tẹ̀yìn, ẹ bá dé ìpínlẹ̀ Ẹdó, sìnkún lọ́wọ́ òfin máa tẹ̀yìn. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Àtúntẹ̀síwájú náà ní jàre. Bí bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti sọ ń pa àwọn tí ọwọ́ ṣìnkún òfin tẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó, ní Benin, látàrí pé kí ni wọ́n wà wàkuwà, wọ́n páàkì, wọ́n gbé kọ́ wọn síbi tí ò tọ́. Wọ́n tiẹ̀ sọ pé lómìnira wọn gan bíi 40,000 náà fi gbára. Tó bá tún ti wá pẹ́ ń bẹ̀, owó tó mọ̀ gùn wọ́n mọ̀ gùn sí i.
Wọ́n bá ṣe ń pẹ́ sí bẹ́ẹ̀ lówó yẹn ṣe máa gùnkè sí.
Wọ́n ní mí ná wọn 40,000 ni. Tó ẹ jẹ́ ká sáré dé ìbò náà, ìlú Amẹ́ríkà, United States of America. Tẹ́mi bá lọ, èmi ń padà bọ̀, èmi ò sá lọ o. Ẹ farabalẹ̀, èmi ò sá lọ. Àníkà múròyìn tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní Biden foríjì àwọn, àbí irọ́ o? Ẹ̀hún náà àìrọ́ ẹ̀ tó ìròyìn tẹ́lẹ̀ ni pé orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n bẹ̀rẹ̀ àyẹ̀wò fínífíní fún gbogbo arìnrìn-àjò láti Uganda nítorí àrùn Ebola. Àrùn Ebola tó ti ó tún ti fọ́n kálé ní Uganda báyìí. Ẹ dákun, Uganda ṣé kò súnmọ́ Nàìjíríà?
Ó lágbára. Èyí tó wá ṣe wá láàánú ni pé àwa ò ní tí ì rí ń sìn pé
Ká mójútó
àti rí pé dùgbẹ̀dùgbẹ̀ kan títí ń mì lókè báyìí. Ó dìgbà tó bá tó dé, tó bá ti wá já tán la máa wò pé ah, bó la fẹ́ so padà sí o, la máa sáré káàkiri.
tó bá já,
Ọlọ́run dẹ̀ má jẹ́ ká tún rí irú tó lọ ní Nàìjíríà ní ayé ní ayé Ebola yẹn tẹ̀ sí ń rọ̀, ó sì ń rọ̀ níwọ̀nba.
Ebola ní o àti COVID ní o.
Ayé gba COVID yẹn, ìgbà yẹn ló dàbí pé ó fẹ́ le díẹ̀, tó jẹ́ pé odidi bíi ọ̀sẹ̀ 5 ni a fi wà nínú àkọ́kọ́ fi no ìtìmọ́lé nìyẹn.
Ọ̀sẹ̀ 5.
Ọdún kan la fi fà á, but ọ̀sẹ̀ 5 yẹn ni pé má jáde, má kúrò nínú ilé.
Wọ́n fún wa ní ọjọ́ 14 days, 14 days.
14 days. Wọ́n tún wá fi wọ́n tún wá fi ọ̀sẹ̀ kan kún.
Pàápàá jùlọ àwọn táwa lẹ́kọ̀ọ́ àtògùn
Nígbà tí a padà lọ́sẹ̀ 5 yẹn tán la wá bẹ̀rẹ̀ pé òfin má fọwọ́ kẹnu, òfin má fẹsẹ̀ kẹnu, má fọwọ́ gbojú, òfin kó mú eléyìí dání, kó mú tọ̀hún dání, la ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lórí ẹ̀.
lọ́wọ́ àwọn ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀. Má fọwọ́ gbojú.
So it's a serious issue.
Bẹ́ẹ̀ ni.
N tí mo rí tó wà mẹ́ẹ̀ ni pé àsìkò yìí báyìí ń sìn, ó yẹ káwa náà yẹ ti bẹ̀rẹ̀ ń sìn, tá a ti bẹ̀rẹ̀ ń sìn pé òkè ká ti bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò ń sìn. Ó ti ní ohun tó fi ń ṣàyẹ̀wò. Tá a bá ní ká bá àwọn Amẹ́ríkà tó ti bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò pé òkè kí lẹ fi ń ṣe kára nǹkan yẹn, káwa náà gbé sí pápákọ̀ òfurufú wa, ẹni tó ń bọ̀ àtòtójú omi, torí pé àwọn tí wọ́n ń sìn sìn tó bá rọrùn fún Amẹ́ríkà láti máa ṣe screening fáwọn èèyàn láti wọlé, tó ń ṣàyẹ̀wò kankan máa wọlé, táwa ò ṣe ẹ̀yìn géètì ẹnu ìloro tiwa ṣe ló ṣí sílẹ̀ tí tajà tẹran wọlé àti ẹ̀dá mọ̀.
Àti tójú omi àti ti ẹnubodè ti ilẹ̀, pàápàá jùlọ láti Uganda, tààràtà ní Nàìjíríà, ẹnu lóró wa.
Bí a bá lọ sí òkè ọya àbí tá a lọ sí àdúgbò Ìdíròkò ń bí, Ẹnu lóró wa ìṣe ló ṣí sílẹ̀. Bá a lọ Ṣakí, àwọn èèyàn ń wọlé. Tá a bá lọ sí Èjìgbò ńbẹ̀ náà, àwọn èèyàn ń wọlé ni.
Ní ìgbóná porúkọ ọ̀nbẹ.
Òun bẹ́, àwọn èèyàn ń wọlé ni.
Wọlé.
So ìgbà tí wọ́n gbé So ìgbà tí wọ́n gbé wọlé, àní mọ̀.
rìn wọlé jáde ni.
Ó da ká tètè múra ń sìn kó wà káàkiri, kò ń ṣe pé pápákọ̀ òfurufú nìkan.
Tàbí pé Uganda jìnnà sí Nàìjíríà.
Kò jìnnà rárá.
Kò jìnnà o.
Kò jìnnà rárá.
Kò jìnnà o.
Ó da ẹ̀tọ́ ni. Ayé tá a dé yìí sìn, bíi pé ká sọ pé a ti wà láyé ìgbà tí oríṣiríṣi àìsàn wọ́n tá a bá wò gbà tá a ti bẹ̀rẹ̀ láti ayé Ebola, a bẹ̀rẹ̀ lórí Lassa fever, oríṣiríṣi láti rí rí kó tó débi tí COVID ti dé. Kò dẹ̀ tí ì dúró bí tílé ayé dé ń sìn nìyẹn. Èèyàn ló wà ń di ẹ̀, Ọlọ́run ló mú wá ní ibì kan ló gbà wá ní ohun tá à ń jẹ ni, kò sí ohun tí ò lè fà á. Bàbá wo bí issue climate kan ṣe rí ń sìn, ó ti jẹ́ kó oríṣiríṣi àìsàn Kò sí nǹkan tí ò lè wọlé.
Kò sí tí ò lè wọlé.
Ká tètè múra ni kó má bàa bá wa láàbò, torí pé ilé ìwòsàn wa kò ṣeé fẹnu sọ ni. Tó bá jẹ́ pé ó dáa ni, àwọn tó ń jó lórí wa ò ní máa kí ọkọ̀ mọ́lẹ̀ kan ní àwọn ń lọ France, àwọn ń lọ London, àwọn ń lọ kíní kan lọ gbà tọ́jú.
Abẹ́ẹ̀rí báyìí.
Tó bá wá ṣe títálíkà ńkọ́, ibo ló máa gbà?
Lọ COVID yẹn tiẹ̀ ṣe, ó tilẹ̀kùn mọ́ gbogbo wọn.
Kódà ó jẹ́ gba fún wọn.
Ó jẹ́ gba, ó
Ó jẹ́ gba, ó jẹ́ gba fún wọn. Ó dáa kọ́hún yẹn máa le tó àwọn náà lè wálé.
Lè wálé.
Àwọn ọmọ náà wá lè wálé, ọ̀hún lè.
Ọ̀hún lè, ìwé gbogbo ẹ̀ náà ló le. Ẹ ṣùgbọ́n wọ́n ti sọ pé bóyá bíi mẹ́rin àbí mélòó kan ló ti gbẹ́mìí mì.
Ló ti gbẹ́mìí mì bẹ́ẹ̀.
lórí Látàrí kínní.
Wọ́n dẹ̀ ní bí 30 ló wà nínú pé,
ló wà Ebola le, ó fẹ́ le ju COVID gan lọ. Òun ní ṣòroṣòro lómi tiẹ̀.
Ṣòroṣòro ni.
Wọ́n sì ti wá sọ yìí pé àwọn ti ń gbégbèsè láti rí dájú pé kínní yóò tẹ̀síwájú. Uganda, wọ́n ní àti bí 100 náà ti wà ńlẹ̀ tá fẹ́ fún ní abẹ́rẹ́ àjẹsára.
Abẹ́rẹ́ Àjẹsára.
Òde àná nínú àwọn tó tiẹ̀ kú, àwọn health worker mẹ́rin ló ti bá lọ.
Mẹ́rin ló wà nínú wọn. Ló ti bá lọ.
Ọlọ́run kò máa dáàbò bo health worker.
Àwọn náà ní kíní wọn kọ́kọ́, àwọn náà máa kọ́kọ́ ń bà Torí pé àwọn ní first contact, so àwọn ló máa ń bá ìgbà tó dé Nàìjíríà náà gbà yẹn náà, àwọn náà ló kọ́kọ́ mú.
Àwọn ní first contact. Cover. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ̀ka wa náà yà ṣe kí ni, ẹ máa tẹ̀síwájú láti máa fọwọ́ yín, ẹ má tọwọ́ bojú, ẹ má tọwọ́ bo òun, ẹ sì má tọwọ́ betí, ẹ má tọwọ́ bẹnu, ẹ fọwọ́ yín. Ohun tí ẹ̀ ní ká lo.
Kò ní ká gbogbo kò tí ì débẹ̀.
COVID ló ní ká fi nǹkan bo ẹnu.
Ló ní ká fi nǹkan bẹ́nu.
Wọ́n àti bíbo ẹnu tó bá yẹ ṣe gan jẹ́ abojú wa náà, ẹgbẹ́ tó bá yẹ ṣe ẹ bojú.
Àwọn adáhùn sínú nǹkan táyé bojú yẹn, láti ríran.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ń wa mọ́tò, àyè ò yọ fún yín. Ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìlú Amẹ́ríkà náà ni lórí látàrí àwọn egbògi olóró. Irú egbògi olóró wo làwa ń sọ báyìí? Kì í ṣe tí wọ́n ń dà sẹ́nu. Ó rà pé Biden wo nǹkan kan, ó ní Biden foríjì àwọn tí òfin ilẹ̀ Amẹ́ríkà jù sí àtìmọ́lé látàrí lílo egbògi olóró, pàápàá jùlọ marijuana táwọn gbó. Nígbà tí gẹ́gẹ́ bí n ta kà ń bẹ̀, ó dàbí pé ẹlẹ́yàmẹ̀yà wo ọ̀rọ̀ náà ni bàbá yìí fi rò pé àà.
Ẹni tí bàbá Biden kí n fi wé Jésù, ó ní Ọlọ́run lòun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe ronúpìwàdà.
bí kò ṣe kó
Gbogbo èèyàn tó bá hùwà bàjẹ́ káàkiri àgbáyé, lókè òkun, ní Nàìjíríà ń bí, ó máa ń ní nǹkan kan tí ó bá tó máa ń fà á. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ò kì í dédé Kò kì í dédé ṣẹ́.
Ṣẹ́.
Bóyá nǹkan tó rò mọ́ wọn lára ni pé bóyá kan tó di pé wọ́n máa lọ bẹ sọ pé wọ́n ń gbé oògùn olóró láwọn tó ń gbé, láwọn tó fi ń ṣòwò, bóyá àìríjẹ àìrímu ló sún wọn dédìí ẹ̀, bóyá wọn rí kan ṣe ni. Àwọn tó dẹ̀ ń mú náà, bóyá ó nídìí tí wọ́n ṣe ń mú.
Wọ́n tiẹ̀ náà wà ní oògùn tá ń lò.
Kódà nígbà tí àwọn ń pariwo pé egbògi olóró cocaine kìnìkan kìnìkan, wọ́n ní gbogbo wa là ń lò, pé àfi tá a bá lo àwọn drugs tó ń tà fún wa yẹn.
Tá a lò tó jẹ́ pé ìbájọ́ rẹ̀ mi lápẹ́ anyway, kí àdárúkọ iléeṣẹ́ kankan, paracetamol, paracetamol náà ló jẹ́.
Bẹ́ẹ̀ ni. So bàbá wo bẹ́ẹ̀ yẹn, tá bá dẹ̀ wo àwọn àyè tá a lè fi lè jiyàn pé kò sínú àwọn nǹkan tí à ń lò ní pé tá a bá wo àwọn oògùn yẹn, bóyá tó yẹn náà ṣe máa ń sọ fún wa pé, because mo ṣàkíyèsí pé àwọn tán máa ń mu gbó, tán mú àwọn nǹkan tó le yẹn, wọ́n máa ń jẹun. Tán bá jẹun fún ibi ògógóró lásán yẹn, tó bá mú lásán tí ò jẹun, ó ní bó ṣe máa ṣe. Ó mì pé bí kinní yẹn ṣe wà yẹn, tá a bá wò náà ṣe máa ń parọ́ pé kéèyàn tó lóògùn, ó gbọ́dọ̀ kọ́kọ́ jẹun. Tí ò bá jẹun, ó ní bó ṣe máa tì í gọ́gọ́, ó gbọ́dọ̀ Máa jẹ nǹkan míì lára ẹ̀.
jẹ nǹkan míì lára ẹ̀.
So kinní yẹn, oúnjẹ tó ń jẹ yẹn, tá ń jẹ, òun ló ń suppress kinní yẹn. So virtually gbogbo wa la fẹ́ lè máa lò, but àwọn tó ń mú direct ló dàbí pé ó máa ń gbòdì lára wọn, àbọ̀ ń ṣìwà nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ó máa ń gbòdì lára
So tó bá ní kán dáríjì wọn, ó tó bẹ́ẹ̀, bóyá ó ti ṣe ìwádìí, ó ti fojú wo pé nǹkan kan ló sún wọn dé ìdí ẹ̀. Mo dà pé ìforíjì tán foríjì fún wọn sì ni pé ó dáa, mo dáríjì ẹ, má ṣe bẹ́ẹ̀ mọ́ ni o.
Kì í ṣe pé irú wọn tó bá túnrọ̀ ẹ̀ ṣe ẹ̀ pé Amẹ́ríkà ló tó lé ní, tó bá tọwọ́ lásán bọ̀ ọ́nú machine tó ń tọwọ́ bọ̀ wọ́n pé ẹni tí dáràn rè. Kì í ṣe ibi tó yẹ pé téèyàn bá ti dáràn tán, ẹ ó lè máa jẹ́ Káyọ̀dé, kó wá dọ̀là kó máa jẹ́ ẹ̀ṣọ́.
Kó máa jẹ́ ẹ̀ṣọ́.
Ẹ̀ dáadẹ́ máa rìn káàkiri, àìmọye káàkiri káàkiri bẹ́ẹ̀ ni.
Ọwọ́ kan náà wá gbé e.
Ẹ wọ́n nígbà kan ẹnìkan, wọ́n ẹnìkan Jìnàdú Ẹ̀ṣọ́ ló lóun ń jẹ́. Ìgbà tán lọ, wọ́n ní kò ń ṣe Jìnàdú Ẹ̀ṣọ́ ni, pé lórúkọ tó ń jẹ́ nǹkan kan nǹkan kan ló ṣe. Oríṣi ibi ìlà ti ń rí.
Ibi láti rí
ẹ ní ti ń pààrọ̀ orúkọ tẹ́nì kò dẹ̀ ní mú wọn.
Ṣùgbọ́n láyé ìsìn, ẹ̀wọ̀n tẹ̀ tí wọ́n á ń àṣírí ti ń tú díẹ̀ díẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ò bá pààrọ̀ orúkọ, àfi tó bá ṣe NIN, àbí tó ṣe SIM registration, tàbí tó ṣe báńkì BVN àbí kí náà pè é.
Ó tán. Ìyẹn nìkan. Ìyẹn nìkan. Ìyẹn nìkan ni o. Ẹ ṣùgbọ́n kò wá tí ì débẹ̀ tán o. Tó ẹ pé ó débẹ̀ tán ni àwọn tí ń jiyàn gbé kọ́ lọ mú iye kan wá.
Kò tí ì débẹ̀ tán.
Ṣebí ibi àkáǹtì kan ni wọ́n sanwó sí.
Òyà kan ilé Ọ lè lo àkáǹtì ẹlòmíì. Ṣèbí èèyàn kan náà mú gbà kan nínú ìròyìn tó yẹ pé owó kan wọnú àpò ìfowópamọ́ ẹ̀, kówó sí ẹ̀.
Àpò kówó sí ẹ̀.
Ó bá rí pé ó rò pọ̀ fẹ́ ni kí ẹ sáré gbọ́n $120,000 àbí $120,000 àbí nǹkan náà ló gbọ̀n yọ ló sáré lọ ṣe.
Dọ́là, dọ́là. Ó gbọ̀n yọ ńbẹ̀.
Nígbà tí ẹ̀wọ̀n ọgbọ́n táṣìírí máa tú lọ́wọ́ ni òun rò pé mánà ló sọ̀kalẹ̀ látòdì ọ̀run.
Mánà, bẹ́ẹ̀ ni.
Ó dáa kí ṣe gbogbo mánà náà ni láwọn tá a wà yìí, mọ̀jẹ̀ mọ̀jẹ̀ mọ́nà mọ́ níjẹkújẹ o.
Ìjẹkújẹ ló wá jẹ mánà.
Gẹ́gẹ́ bí nǹkan tó ṣe ìròyìn tó fi tó wa létí, wọ́n ní pé bíi 66,500 US citizen ni wọ́n ti mú láyé àtàrí pé wọ́n ká marijuana mọ́ wọn lọ́wọ́. Ìdílé ilé ìtàn fi ní pé kí wọ́n gbìyànjú kan dáríjì náà, dáríjì wọn.
A jẹ́ pé kò ní sí kò ní sí tó bá pé six five thousand 6,500, gbogbo agboolé ló máa wà yẹn.
Pàápàá jùlọ òfin yẹn yàtọ̀. Àti pàápàá kò fi bẹ́ẹ̀ sọ ní pé Washington DC pé wọ́n ṣe tán ṣe ń bẹ̀, òfin tó mú tó dè wọ́n àbí tán kan fi ń lò, tán kan fi ń lò, ó yàtọ̀ sí ìpínlẹ̀ míì káàkiri.
Bẹ́ẹ̀ni. Ìpínlẹ̀ ló ní òfin bẹ́ẹ̀ ló dẹ̀
àti pàápàá ńgbà tí Biden tiẹ̀ máa sọ, ó ní dúdú, funfun àti coloured ni wọ́n lò kínní, ṣùgbọ́n àti wọ́n mú jù ó ní dúdú àti coloured.
Àṣé kò ṣe pé ṣe ìpòṣèlú ti wọ̀
Ni mo fi sọ pé ó dà kó fẹ́ wò pé bóyá ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ti wọ̀ ló fi ní òun dáríjì wọ́n, ipò ṣeé ṣe kó má jẹ́ pé ẹ̀sùn tó fi kàn wọ́n pé ojúlówó ni, bóyá tó fi rò bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́yàmẹ̀yà. Bàbá yẹn ṣe dáadáa.
Àfi sọ pé àkókò Jésù, Jésù nínú ènìyàn.
Jésù nínú èèyàn ni bàbá yẹn.
àpè Biden ní Jésù o, pé Máa lọ, ọmọ ọ̀dọ̀ rere.
Ó dàbí Jésù. Mo fẹ́ mo fẹ́ kí n dàbí Jésù ní iṣẹ́ rere.
Mo fẹ́, Máa lọ, ọmọ ọ̀dọ̀ rere, mọ́ ṣerú ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká lè rí agbára tá a bá padà dé. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú. Ọlọ́rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Ẹ kàn sí wa lórí ta tó máa pẹ̀kẹ́lù àti pẹ̀kẹ́lù ṣáájú lórí ẹ̀rọ 09057012081. Ẹ kàn sí wa, ẹ bá wa sọ̀rọ̀, ẹ gbé polówó ọjà yín wá. Kẹ́nìkan tó sọ fẹ́ yàn kan pé lórí ètò Ká Ṣàlàyé, wọ́n fẹ́ sọ, wọ́n ti sọ àwọn kankan sẹ́yìn, ìta tó fẹ́ sọ ó tún jẹ́ nǹkan tó ṣe gbòógì, tó ṣe pàtàkì. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Àti dé láti ìlú Amẹ́ríkà, pàṣẹ tó ń laǹsẹ̀ lọ sí Uganda. Àwa padà sórílẹ̀-èdè Nàìjíríà. Ṣe kún sọ fún yín tẹ́lẹ̀ náà pé èmi fẹ́ lọ, màá tún padà wálé, mi lọ́jọ́ kò sọ òtútù bẹ̀yìn ò tiẹ̀ mọ́ mi lára. Eléyìí la fi lọ sí ìpínlẹ̀ Kogi. A ní pé bó ṣe ń tẹ̀síwájú, bó ṣe ń lọ lóòrèkóòrè, ká máa fi tóra wa létí. Lọ́sẹ̀ tó kọjá, a sọ nípa ìgbésẹ̀ tí Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kogi tó gbé àti láti pé kán lọ ti iléeṣẹ́ sìmẹ́ǹtì Dangote pa látàrí kùdìẹ̀kudiẹ ńgbà tán yẹ̀wé wọn wò, táwọn ọ̀dọ́ náà sì dìde. Ńgbà tán dìde, ayọ̀ rẹ̀yìn èèyàn kan yìnbọn ńbẹ̀. A nígbà yẹn, bóyá ń kú ni o, wọ́n yè ni o, ṣùgbọ́n wọ́n kú ni wọ́n yè ni, ojú àpá ò lè jojú ara. Ní báyìí o, ìpínlẹ̀ Kogi ti gbé ìgbésẹ̀, ó gbẹ́sẹ̀ lé iléeṣẹ́ sìmẹ́ǹtì Dangote.
Ọ̀rọ̀ ìpínlẹ̀ Kogi yẹn, ó dàbí ìgbà tí èèyàn ń ṣe tíátà.
Ní orí ìtàgé.
Orí ìtàgé. Ìdí mo pè ní orí ìtàgé ni pé tá a bá wo cement factory tá à ń sọ yẹn, Ọbàjánà.
Ọbàjánà.
Tá a bá wo ìgbà tí ẹni tó ń operate yẹn, Dangote tó ti ń operate yẹn sìn, ó ti ń lọ bí 20 ọdún sẹ́yìn, ó dàbí 2002.
2002.
Two ló ti wà ń bẹ̀.
Ní 2002 yẹn, ìbéèrè àkọ́kọ́ tá a kọ́kọ́ máa bira wa ni pé ta ló wà níjọba nígbà yẹn? Ṣé Dangote, ṣé ó jọmọ ìpínlẹ̀ Kogi tí ò ní gbàwé àṣẹ, tákàdédé lọ bẹ̀rẹ̀ company kan nílùú kan, tá dẹ̀ máa run ẹ̀, tó dẹ̀ wá run ẹ̀ fún 18, almost 20 years, tí ẹnìkan kan ò dẹ̀ sọ̀rọ̀?
Ilé ìgbìmọ̀ 2020 àmọ́ ti pa 2020, 2002, a ti wà níjọba àwa ara wa o.
Ìjọba warawara wa náà tí mo gbìyànjú àti sọ nìyẹn.
Wọn tí wàá yẹ̀ wò.
Wọn yẹ̀wò láti gbà títí di sìn Tó bá yẹ pé lóòótọ́ ni wọn yẹ̀wò láti gbà ẹ̀ di sìn yìí, tó dẹ̀ yẹ pé illegal tí mi ò dẹ̀ rò pé ó ṣeé ṣe ní bí a ṣe sọ pé ìlú yìí ò lófin tó pé ọmọ ìlú ní sìn dá sọ pé bóyá ẹ̀hẹ́n ọmọ ìlú ni òun náà nípìnú ogún yẹn, ṣùgbọ́n sìn kò ń ṣọmọ ìlú yẹn, ọmọ Nàìjíríà ni o, ṣùgbọ́n bí Nàìjíríà ṣe tún wà yẹn, kò ń ṣọmọ ìpínlẹ̀ yẹn.
Wọn gbé gbèsè kankan.
Ẹ̀yìn àwọn aráàlú máa sọ pé kíníkan pé wọ́n á ní ìgásà ó lẹ́tún, ìyẹn ni pé ó níbi téèyàn tán mọ́. Ọmọ Nàìjíríà bọ̀ kò ń ṣọmọ ìlú yẹn. Lákọ̀ọ́kọ́, báwo ni Dangote ṣe dé ìlú yẹn? Àwọn pépà kan wà tán máa sign nígbà yẹn.
Tá máa gbà látọ̀dọ̀ ìjọba.
Yes, àwọn wo ló sign yẹn? Láti ìgbà tó ti wá sign tó ti ń lò ẹ̀ láti bí 20 ọdún yẹn, ṣé èní ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀? Tó bá yẹ pé ṣẹ̀ṣẹ̀ mọ̀, tó bá yẹ pé oṣù yìí, ọdún yìí, àbí ìjọba iná ṣẹ̀ṣẹ̀ mọ̀, á jẹ́ pé ó ti lọ́wọ́ kan àbòsí ní Nínú ìyẹn àkọ́kọ́.
Oṣù yìí náà Ọdún yìí náà ṣẹ̀ṣẹ̀ mọ̀. nínú.
Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá yẹ pé wọ́n wá sáyìn ìwé kan láti gbà yẹn tí Dangote náà ò wá ṣe dáadáa, torí pé ń gbà míì irú ọ̀rọ̀ Dangote yẹn dàbí pé tó yẹ pé wọ́n sáyìn àwọn ìwé kan pẹ̀lú ẹ̀, ó dàbí pé èèyàn gbé èèyàn nílẹ̀, èèyàn ò lówó láti kọ́lé sórí ẹ̀, èèyàn wá wá developer pé, "Developer, jọ o, wá bá mi kọ́ ilẹ̀ sí orí, wá kọ́lé sórí ilẹ̀ yìí." So wọ́n máa lò bóyá bí agreement wà bí èyí tó kéré jù ní 10 years, 15 years ló máa ń wà, pé 15 years ló máa fi gba owó ọbẹ̀. Bóyá ká sọ pé 2002 yẹn, ìjọba Kogi ò lówó lọ́wọ́ láti bẹ̀rẹ̀ company yẹn gbà wọ́n wá pé Dangote pé, "Jọ wá o, wá bá wa ṣe company yìí." Ó máa lá agreement. Ṣé ń sìn tó fi ń pariwo pé ní àwọn fẹ́ gba company padà ń sìn, ṣé agreement yẹn ṣó ti lapse ni? Ká rántí pé bẹ́ẹ̀ nìkan kọ́ ni Dangote ní company sí.
Ó wà l'Ewékòró.
Ní Bèṣè Ní Bèṣè lógùn State níbí, ó ní àdéhùn. Bóyá ká wá sọ pé àdéhùn yẹn ni kò múṣẹ ni, torí pé tí o bá fẹ́ dálé iṣẹ́ lẹ̀ ní ìlú kan, àdéhùn tó bá wà ń bẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé ìlú yẹn máa láwọn ọ̀dọ́. Bóyá yẹn ló mọ́rọ̀ àwọn ọ̀dọ́ wáyé pé òkè tí o bá gbà yan
Nígbà tó ní kan lọ tì náà bá gbé náà bá tì wọ́n lẹ́yìn, wá tìjọba lẹ́yìn pé ó ti tó.
Bóyá inú àwọn tó gbà lóṣìṣẹ́ síbẹ̀, bóyá kò gba ọmọ onílùú tó dáadáa.
Tàbí kó yẹ pé àwọn tó gbà síbẹ̀ bíi wọ́n mọ kólẹ̀
máa kólẹ̀ máa nulẹ̀ ni. Ṣé àwọn ọmọ Kogi náà ò kàwé ni? So àárín yẹn, ìyẹn lè jẹ́ bóyá bíi ẹ̀bi ti Dangote. Ṣùgbọ́n tá a bá ní ká wo gbogbo ẹ̀ lọ, ká wò bọ̀, bó ṣe ní dáadáa tó ló ṣe ní àléébù ẹ̀. Àkọ́kọ́ dáadáa tó wà mẹ́ ni pé tó bá yẹ pé Dangote ò kò sáyìn ìwé kankan pẹ̀lú wọn initially tó fi bẹ̀rẹ̀ kínní yẹn, tó dẹ̀ ti lò bẹ̀rẹ̀ fún 20 ọdún, ẹ̀tọ́ ni kí àwọn onílùú kan gba nǹkan wọn padà, torí pé tá a bá ṣí e ní tere èjì tere fún 20 ọdún, owó tó ti rí ń bẹ̀ yẹn tán bá fi sínú economy Ẹdó lásán, àbí àwọn ọmọ ọbẹ̀ náà ló gbà síṣẹ́ tí wọ́n ń gba owó oṣù ní gbogbo àsìkò yẹn, kì í ṣe owó kékeré o. Ẹni tí ó bá gbowó oṣù ń bẹ̀ yẹn, bóyá òun náà lọ dáṣẹ́ kan sílẹ̀ níta, bóyá ṣe POS pé tó tún gbà yàn síbẹ̀, ẹni tán gbà síṣẹ́ tó tún gbà nǹkan síṣẹ́, ẹni yẹn náà ní family wọn máa bọ́. Ẹni tó yẹ so ó ní ohun tó ṣe nínú ìlú ìyẹn ni.
Àbọ̀n tó tiẹ̀ ń ta oúnjẹ lágbègbè bẹ̀.
Gbogbo yẹn ló wà níbẹ̀. Ṣùgbọ́n tá a bá jẹ́ pé kò wá rí bẹ́ẹ̀ yẹn, pé ìjọba kan fẹ́ fi ṣẹ̀tánú ni pé a fẹ́ lé kúrò ńlùú.
Ó máa léwu o.
Ó léwu. Ewu tó ní ni pé number one, tí ó bá yẹ pé cement ó bá cheap ní Kogi tẹ́lẹ̀, àwọn sìn torí wọ́n á fowó kó láti Èkó wá ní síbẹ̀, wọ́n á fowó kó láti Ewékòró lọ́bẹ̀ ni, wọ́n á fowó kó láti Ìbẹ̀ṣẹ̀
Iye kan náà ti ń ta ń gbogbo wọn kò dínwó mi kankan.
ìyẹn Ìkànnì yẹn àkọ́kọ́ ká wá wo ọmọ nílùú tó yẹ pé lóòótọ́ ló gbà wọ́n síṣẹ́, ká wá wo ọmọ ìlú tó máa lù sí Iṣẹ́ láwọn tó ń ṣiṣẹ́ nínú company.
Iye kan náà ń ta gbogbo ẹ̀. iṣẹ́ wọn. Ìjọba ṣetán láti gbà bọ́n máa rọ̀nù ẹ̀.
Ṣé ìjọba tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tó ń jẹ owó oṣù, ìjọba ń jẹ owó oṣù lọ́wọ́lọ́wọ́?
Àwọn tó ń jẹ́wọ́ oṣù náà nítorí pé
Ẹ̀kọ́ eléyìí ni ò jẹ́ kó jẹ́ owó, torí pé owó ò wọlé níbẹ̀. Tí nǹkan kan bá wà níbẹ̀ kan jẹ́ kí aráàlú mọ̀ ju pé kákan bọ́ sábẹ́ kíní, kákan máa parọ́, kákan máa sọ sọkúsọ.
Aráàlú mọ̀. Kíní kankan máa sá sábẹ́ kíní Pàápàá jùlọ lórí ìwádìí tí ìgbìmọ̀ olùwádìí alábẹ́sẹ́kẹ́lé tí wọ́n gbé kalẹ̀, eléyìí tí Dr. Mrs. Fọláṣadé Ayọ̀adé tó jẹ́ akọ̀wé Gómìnà tó sọ lára nǹkan tó sọ, ó ní invalid, ó ní gbogbo nǹkan tí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí kò wà valid, ó wá ti invalid, null and void.
Akọ̀wé àgbà fún gómìnà.
Wọ́n wá ní ekó lára kan tó sọ Pé gẹ́gẹ́ bí tí mo fi kí ọ̀rọ̀ yín lẹ́yìn, mo fi kí ọ̀rọ̀ lámẹ̀tọ́ wa lẹ́yìn ni pé wọ́n ní wọ́n ní ilẹ̀ tó ti ń ṣe kínní, ilẹ̀ gómìnà ìpínlẹ̀ Kogi ni, Kogi ló nílẹ̀. Wọ́n sì ní C of O, certificate of occupancy. Wọ́n wá ní C of O yìí, nítorí pé ìjọba gan tó ń fún ara ẹ̀ ní ìwé C of O pé wọ́n ló ní, ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́ lò, bóyá ó máa yá gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé bóyá rent ẹ̀ Wọ́n wá náà lọ fi ìwé ìyá owó nílé ìfowópamọ́, owó tó tó bí ₦63 billion wọ́n tún fi ilẹ̀ ilé tẹ̀ ya gbé bí kí n gbé ìwé ilé landlord mi kí n lọ fi yáwó.
lọ́wọ́ ẹ̀.
Kì í ṣe èmi mo nílé o. Ṣé ilé ìfowópamọ́ tó yá wọn lówó kò rí pé orúkọ tó wà ń bẹ yàtọ̀ sórúkọ ẹni tó wá yáwó ni?
Ọwọ́ tí ń kọwọ́ ni.
Ọwọ́ ti kọwọ́.
Àkọ́kọ́, báwo ló ṣe rí ìwé ibẹ̀ yẹn kó?
Òyìn àgbà náà ẹ ti sọ dáadáa, ẹ lọ́wọ́ ti kọ́wọ́, ẹ mọ̀ jà tún tàn wá, ẹ mọ̀ tún jẹ́ àfàjù bí ó yẹ ṣe lọ.
Ọwọ́ ti kọ́wọ́ ni.
Ẹ lórí ètò Ká Sálàyé, bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Àtijọba, gẹ́gẹ́ bó ṣe sọ, àtijọba, ilé-ìgbìmọ̀ aṣòfin, ọ̀dọ́ ìlú, Dangote gangan fúnra rẹ̀. Ẹ jẹ́ ká ṣe ní tòbí nùbí, ká mọ́ pariwo síta, torí ńgbà tán béèrè pé nǹkan tó yẹ kí wọ́n dá padà sí àpò ìjọba nígbà tán kà láti rí láti ọjọ́ 25 oṣù keje ọdún 2022, wípé wọ́n máa dá gbogbo wọn ní Kogi State government should take steps to recover all accrued dividends.
Láti 2022 àbí 2002?
2002, ẹ mọ̀ bínú.
20 ọdún.
Láti bí 20 ọdún sẹ́yìn.
Tó bá kódà Wọ́n ní wọ́n máa tún gba èlé lórí.
All dividend. Wọ́n á tún gba èlé.
Pé owó yẹn á tún ti lé.
Ṣé kìí ṣe wọ́n fẹ́ ti iléeṣẹ́ pa báyìí? Ó dáa náà, ẹ wọ́n ti iléeṣẹ́ pa o. Ẹ jẹ́ kí a sọ láàsọyé láàrin ara wa. Wọ́n sì fi òfin tẹ̀ ẹ́ lẹ́fọ̀ọ́fin tì lẹ́yìn òfin tí ó dá tó gbérú ẹ̀ kalẹ̀ nípínlẹ̀ Kogi, wọ́n fi tì lẹ́yìn. Cement Company PLC, Obajana Cement Company PLC to Dangote Industry Limited are all invalid, pé gbogbo òwe tó ń lò invalid ni. Ẹjọ́ valid o, ó ti lọ síbi 20 ọdún. Tá bá sì fẹ́ dá Dangote lẹ́jọ́, gbogbo ìjọba tó ti wà ń bẹ̀ láti wà tó ti wà ń bẹ̀, ó yẹ bàbá fa gbòrògbòrò àfagbó.
Bẹ́ẹ̀ ni, àtẹni tó ti kú náà, torí kan ní wọ́n ti kú, kan náà gómìnà yẹn ti kú, wọ́n á lọ mú iná lábẹ́ ẹ̀ náà.
Lọ mú lábẹ́ ọ̀nà àwọn fẹ́ kọ́ ṣèjọba, wọ́n máa lọ ṣèbó ní attorney general gbà náà, wọ́n sì ní abẹnugan lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin gbà, gbogbo náà jẹ́ nù ẹ̀.
Wọ́n á pọ̀ lẹ́wọ̀n.
Ọ̀rọ̀ pé mo jẹ́ nínú owó ẹ̀mí lè bá wọn bú ẹ̀kọ́ lélẹ̀. Ẹ̀yẹ́ ká fi lè pé bí ẹgbẹ́ òṣèlú ṣe lè pààrọ̀ olùdíje, INEC ti sọ fún wa báyìí. Wọ́n ní àwọn oníkẹ́ wọ́n pààrọ̀ olùdíje, ṣùgbọ́n láwọn ìgbésẹ̀ tẹ̀ máa gbé. INEC ń sọ fún wọn báyìí pé tẹ́ bá fẹ́ pààrọ̀ olùdíje yín, ó láwọn ìgbésẹ̀ tí ẹ máa gbé. Lára ìgbésẹ̀ ọ̀nà, ìbò oṣù kejì la máa dìbò, oṣù
A máa di lóṣù kejì, àádì kan lóṣù kejì, àádì kan ní ìjọ́ kejì àbí ìjọ́ kẹta oṣù kẹta.
Oṣù Kẹta.
Ìjọ́ 15 síra wọn.
Ọjọ́ mélòó oṣù wo la wà? Oṣù kẹwàá.
Adẹ̀ ti wà ní oṣù kẹwàá báyìí.
So wọ́n fẹ́ pààrọ̀ olùdíje.
Fẹ́ pààrọ̀ olùdíje.
Òfin kan ti dé pé bóyá ètí ò bá ní kíní, ẹ bá tàn mọ́lẹ̀ díẹ̀ sí ká tó bọ́ sí.
Ó ní Ìdìbò 2023 yìí, ká kí gbogbo ọmọ Nàìjíríà pé ó ti ń yé wa díẹ̀díẹ̀.
A kú oríire.
Àkórí ó ti ń yé wa. Ẹni tó bá sọ pé kò tí ì yé wa tó, kò follow nǹkan tí ó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákọ̀ọ́kọ́, inú mi kọ́kọ́ dùn ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ni pé nígbà àkọ́kọ́, nígbà tá a ti padà síjọba àwarawa yìí, a rí ẹgbẹ́ kan àbí ẹnìkan tó dìde bíi third force. Wọ́n ti ń pariwo ẹ̀ tipẹ́, ibi tí kinní ẹ̀ ti ń bọ̀ díẹ̀ díẹ̀, mo sọ pé ó ti ń yé wa nìyẹn. Lákọ̀ọ́kọ́, a rí ìwé òfin àtẹ̀lé ìlànà ìdìbò tí wọ́n ń pè ní electoral law, electoral bill, tí ó sọ, tí ó jẹ́ pé ó sọ ohun tí ẹnì kálukú máa ṣe.
ìlànà
Àkọ́kọ́, a rí ìwé òfin ìlànà ìdìbò tí wọ́n bọwọ́ lù, tó jẹ́ pé ìwọ gan tó ń díje fúnra ẹ, tó bá di inú ìbò bòńkẹ́lẹ́, ìbò abẹ́lé, O ò lẹ́tọ̀ọ́ àti dìbò fúnra ẹ, O ò sì mímú ẹni tó dìbò fún ẹ.
Ìbò kò mẹ́sẹ̀ ó yọ. Fúnra ẹ.
So kíní yẹn ń bọ̀ díẹ̀díẹ̀ yẹn. Lákọ̀ọ́kọ́, a rí alága àjọ ẹgbẹ́ INEC, àjọ olùdìbò, tó yẹ pé ó lè sọ fún wa pé nǹkan báyìí lòun máa ṣe, tí ò dẹ̀ sí ẹnìkan tó máa yẹ lọ́wọ́ wò, tá a dẹ̀ sọ pé tó bá lọ fẹ́ yẹ̀ ń lọ́wọ́ wò, lọ sínú ìwé òfin, ẹsẹ̀ báyìí báyìí sọ báyìí báyìí, kí ló sọ fún ẹ níbẹ̀?
tó lè yẹ lọ́wọ́ ẹsẹ̀ báyìí báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ọ̀pọ̀lọpọ̀ local government ni ò ní aṣojú tó fẹ́ lọ ṣojú nínú ẹgbẹ́, ni ò ní aṣojú tó fẹ́ lọ ṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Tàpapọ̀ àìmọye àwọn senator gan tó yẹ pé wọ́n wà lẹ́nu ẹ̀ tí wọ́n ń fà lọ.
Ọkàn wọn ò tí ì dé.
tọkàn wọn ò balẹ̀. Ìgbésẹ̀ tí òfin sọ, gẹ́gẹ́ bí nǹkan tí electoral law sọ, ni pé ó lásìkò tẹ́ gbọ́dọ̀ submit, gbèdéke àsìkò tẹ́ gbọ́dọ̀ submit orúkọ ọmọ ẹgbẹ́ tó fẹ́ dìbò ẹgbẹ́ kọ̀ọ̀kan.
Orúkọ olùdíje yín.
Tí ọjọ́ ìbá ti pé, ẹ̀ ń submit, ò sí níbẹ̀ yẹn mọ́, àyọkúrò ló dẹ̀ kù.
Tilẹ̀kùn wọn.
Wọ́n ti tilẹ̀kùn, but àyè wà tó ń pè ní substitution, pé o lè pààrọ̀. Tí wọ́n pẹ́ ẹ̀ tí ìlọ́mọ ń bẹ̀ títí ilẹ̀kùn fi tì, ẹgbẹ́ yẹn ò ní lọ́mọ ń bẹ̀.
Kò lọ́mọ bẹ́ẹ̀.
Because kò ń ṣe constitution mọ́. Òfin dẹ̀ tún wà tó tún sọ pé bóyá o lọ gbépò, o lọ díje fún ipò ààrẹ tẹ́lẹ̀, o wá lulẹ̀ ńbẹ̀, o wá wò pé ok, senator ló kàn ń sìn n tó bá tó
O ti gba fọ́ọ̀mù tí sẹ́nitọ̀ kan pamọ́.
Kò tó ti lè díje lọ́hùn yẹn, o lè díje ipò míì mọ́.
Ó láṣẹ. Ayé.
Ẹgbẹ́ ò dẹ̀ gbọ́dọ̀ ronú kó sọ fún ẹ pé níbi tó ti ń bọ̀ yẹn, pé torí pé ìwọ ló ṣe dáadáa, àwọn like ẹ, torí pé o ti wá lulẹ̀ ńbẹ̀ yẹn, wá gba ticket ń bí. Òun ni tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn lánàá ní sí bí ijọ́ 3 àbí ijọ́ 4 sí ẹ̀yìn, tó jẹ́ pé ẹni tó ń ṣojú Yewa àti Pókíá tó fẹ́ lọ, ìyẹn ọ̀gbẹ́ni Akínládé, pé òun fẹ́ lọ, òun fẹ́ lọ. Wọ́n ló ti tí òfin sọ fún ni pé ó ti gba fọ́ọ̀mù senator tẹ́lẹ̀. Ìgbà tí ò wá wọlé ń bẹ̀, àbáwọn ẹgbẹ́ pé wọ́n bá sọ̀rọ̀, Kò gbá tí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré.
Fọ́ọ̀mù tó gba fọ́ọ̀mù.
Nígbà tí kò rọ́nà lọ́bẹ̀, àwọn ẹgbẹ́ wa pè pé kó lọ jókòó fẹ́ nìkan, ó wá gbọ́ lọ jókòó. Nígbà tán ti di ìbò abẹ́lé tán, kò mẹ́sẹ̀ ó yọ tán ni wọ́n ṣe wá fún ní ticket pé kó lọ díje. Ẹni tọ́jọ́ wá díje wá sọ pé ẹni yìí ò gba fọ́ọ̀mù tẹ́lẹ̀, kò lẹ́tọ̀ọ́ Wọ́n wá dá lọ́wọ́ kọ́ pé ẹni tí ó gba fọ́ọ̀mù tẹ́lẹ̀ kán lọ declare pé òun ni olùdíje.
láti díje. Òun náà máa forúkọ ẹ̀ ránṣẹ́. Ó ṣẹlẹ̀ ní Yobe náà láàrin Láwàl àbúrò àbí ẹ̀gbọ́n bá mi jẹ́ sí àtà.
Láwàl àti
Ó tún ṣe láàrin Ayáde àti àbúrò àbí
àbúrò ẹ̀. So ó ti ń dùn bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Àwọn ìgbésẹ̀ kan nìyẹn. Ayé ìgbà kan wọ́n á ṣe lọ, ẹnìkan lọ díje fúnpọ̀ ààrẹ, ó bá ti kó nípò ààrẹ, tí bí wọn bá ti bọ́ sí, á padà wálé.
Wọ́n á jẹ́ lọ. Wọ́n ti gba fọ́ọ̀mù pamọ́.
á wá gba fọ́ọ̀mù senator, àbí kó mú ti governor, àbí kó sọ fún ẹni tó wà ní pé èló ló fẹ́ jẹ́ fún ẹ kó lọ jókòó, á wọ ọbẹ̀. Ó ti ń ṣe díẹ̀díẹ̀ nìyẹn. Ká wá padà wá síbi pé bọ́ ṣe máa yọ kúrò náà, tó wáyé pé ìgbà tó ti bẹ̀rẹ̀ yẹn, ẹgbẹ́ A ó ti lórúkọ ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n wá wò pé bóyá ẹni yẹn, bóyá ó ń ṣàárẹ̀, bóyá ẹni yẹn wílílẹ̀, bóyá lòun ò lọ mọ́, bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹgbẹ́, àbí bóyá ohun tó gbà ló káàkiri ń sìn, ìwé ayédèrú ìwé ẹ̀rí Tó ń gbà káàkiri, jẹ́ pé òun gbogbo wọn fi ń díje wá ń sìn, àwa débẹ̀ tí wọ́n ní wọn ò ṣe dáadáa, bóyá òun ni yóò wà lọ́wọ́ ẹgbẹ́ wa pé eléyìí yóò kó bá wọn, eléyìí yóò ní ìpèníjà, yóò ní ìpèlè ẹjọ́ tí ìbò bá parí, àwọn máa lù sí bíbá yìí.
tó ń gbà kiri.
Wọ́n wá fẹ́ yọ, ó ní wọ́n á kọ lẹ́tà. Tó bá kọ lẹ́tà tán, Ẹgbẹ́ ẹni tí yóò fẹ́ ṣe kínní yẹn á kọ lẹ́tà pé wílílì òun fẹ́ òun fẹ́ kúrò.
Ṣé gbẹ́ ló máa kọ lẹ́tà? Tó fẹ́ yọ- tó fẹ́ kúrò ńbẹ̀, á kọ lẹ́tà. Kúrò ńbẹ̀.
Ẹgbẹ́ náà wá kọ lẹ́tà pé àwọn fẹ́ yọ kúrò láti lẹ́yìn.
Látìlẹ́yìn, pé àwọn yọ.
Wọ́n á wá lọ sí kóòtù, wọ́n wá lọ ṣàfidáfìtì pé èmi lágbájá, èmi lágbájá, mo gbà láti kúrò o.
báyìí ni o.
Á dẹ̀ sọ̀dí tó yẹ fẹ́ kúrò sí, wọ́n á dẹ̀ stamp kìíní yẹn, á ní receipt. Kì í ṣe pé àwọn tó máa ń kọjá lẹ́gbẹ̀ẹ́ tí pé affidavit, ó máa ní receipt court pé wọ́n fi receipt sí pé ok. Wọ́n á wá lọ submit ẹ̀, wọ́n á wá mú orúkọ ẹni tí bí, wọ́n á tó wá affidavit gbé orúkọ ẹni tí bí yẹn náà wọlé pé a fẹ́ submit orúkọ lágbájá. Wọ́n á wá sọ̀dí tí wọ́n ṣe fẹ́ Orúkọ ẹ̀ fi rọ́pò sí.
forúkọ ẹ̀ sí. Tí yàn bá dìbò àbí tó ti dìbò tẹ́lẹ̀, bóyá ó nínú díje ìbò yẹn, igbákejì ló mú.
Tó bá pẹ́ igbákejì ló mú, òun ni the next person. Tí yóò bá dìbò náà rí, ẹgbẹ́ láṣẹ láti forúkọ ẹ̀ ránṣẹ́, ṣùgbọ́n á jẹ́ pé kò tí ì lọ díje nípò kan rí. Tó bá ti díje nípò kan rí, òun náà ò lè ṣe.
Kò lè ṣe. Ẹni tí ò díje Wọ́n sọ pé ní tèmi o, ní tèmi, tòṣèlú tá a fẹ́ ṣe, ẹni tí ò tí àpapọ̀ jùlọ ààrẹ tí ò tiẹ̀ tí ì tọ́ kánsẹ́lọ̀ wò rí, ó lé mi ò bá ní kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Kò lè ṣe.
Kò nínú tó mọ̀ sí, kò tí ì gba political appointment, kò sì tí ì díje rí fún ipò kankan. Ó ní
Tó bá ti lọ díje níbì kan tó ti fìdí rẹmi, kò lẹ́tọ̀ọ́ mọ́, torí pé ó ti aspire fún position kan, kò lè wá bẹ́ẹ̀ mọ́.
Ibì kan tẹ́lẹ̀.
Wọ́n lè mú fresh person wá, wọ́n á dẹ̀ kọ́
Tó bá tó máa tún wá ṣe, ó tún di ọdún 4 lẹ́yìn ọdún 4.
ó tún lọ́dún kẹrin kó tó tún lè jáde. So ara àwọn òfin tó wà lẹ̀ nìyẹn. Irú ìpínlẹ̀ Ògùn sìn, bíi wọ́n yọ Akínládé nípò kíá, wọ́n tún yọ Adélẹ́yẹ, wọ́n yọ òun náà ní Rẹ́mọ.
Ní Rẹ́mọ.
So irú yẹn náà sì inú òfin tí yẹn ń sọ títí tí Rẹ́mọ yẹn, òfin tí ẹ tó yàtọ̀ ló tún ṣe Òfin yẹn sọ pé tí ìwọ lágbájá tó bá fẹ́ contest, bóyá wọ́n ti fi ẹ́ sípò kan tẹ́tẹ́lẹ̀, wàá lọ kọ̀wé fiṣẹ́ lẹ̀.
Àwọn mẹ́ta kọ́ náà yọ ní. Òfin yẹn ló òfin yẹn òfin tuntun yẹn ló dè wọ́n. Ó ti wá.
Ìyẹn ò kọ̀wé fiṣẹ́ lẹ̀ ń gbà yẹn ló lọ gba fọ́ọ̀mù. Ẹni tó gba fọ́ọ̀mù pẹ̀lú ẹ̀ tó yẹ pé ìgbà tó ń ṣèbò abẹ́lé, tó yẹ pé òun ló fìdí ẹ̀ nalẹ̀, tó ìyẹn ṣe wá dìde, INEC wa nókè, ẹni tó jọ díje òun nìkan lọ mú.
Kò mọ̀ fún mi, kò ká dáadáa.
Irú ìpínlẹ̀ Ògùn sì, gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá, irú nǹkan tí wọ́n INEC nìkan ṣe nígbà tó fẹ́ di ìbò abẹ́lé, wọ́n kọ̀ wọ́n ṣe. Gbogbo ẹgbẹ́ PDP látòkè kanlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí.
Délẹ̀.
Òfin gbà wọ́n láìpẹ́.
Ní ilé ìgbìmọ̀ aṣòfin.
Àti gbogbo pò pátápátá, láti orí gómìnà dé èyí tó kéré jù lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ògùn, wọn ní.
Wọn ní.
Wọn ní báyìí.
Ọ̀dà bẹ́ẹ̀.
Wọ́n wá fún wọn lórí ọ̀fẹ́ pé wẹ̀ láàárín 40 ọjọ́ kán lọ tún Kán lọ ṣàtúnṣe, torí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ àti ìdí tí wọ́n fi dá wọn lọ́wọ́ kọ́ kì í ṣe pé wọ́n ṣe wọ́n ta ṣẹ̀ṣẹ̀ wọ́n tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin.
kán lọ ṣe àtúnṣe. Kò tí ì yé wọn dáadáa ló fà á.
Kò tí ì yé A ṣẹ̀ṣẹ̀ ń lò ó Bá a ṣe ń ba lọ yẹn lọ́dún 4 sí á ti wáyé gbogbo wa.
Ṣe pé àwọn ẹ̀ṣẹ̀ ń lo òfin yẹn ni, kò tí ì yé wọn Ayé wa dáadáa. Ẹ jẹ́ ká délé agbára jàre. Èèyàn mi, ṣe ń gbádùn bá a ṣe ń tò lẹ́sẹ̀lẹ́sẹ̀? Ká ṣàlàyé la pè, ká sọ kó yẹra wa dáadáa. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé ẹ̀ àtúntẹ̀síwájú lórí ètò lónìí. Ẹ kú gbádùn ọ̀lídé o. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Fóònù ìsinmi ṣe ń lọ, ẹlẹ́rìn dòdò tẹ́ fi ń tẹ́ nǹkan ni ẹ tún fìgbín sí i òde àná. Ẹ ṣàrántí wa torí tí náà la ṣe wà ní ilé agodo níbí. Afẹ́pẹ̀kẹ́lu nǹkan kan nípa ọlídé tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé ìsinmi gbígbà àti ìdàgbàsókè ọrọ̀ ajé Nàìjíríà, tábánikà kà ní méní méjì nínú ọdún kan, ẹ̀yin náà má bá mi dé o. Ẹ̀ lámẹ̀tọ́ ẹ̀ ojúwòye àwọn tó ń fojú wòye bó ṣe ń lọ láwùjọ, wọ́n wà lágọ̀dọ̀ pẹ̀lú mi. Wọ́n ta fẹ́ yẹ̀wò nìyẹn pé ọlídé gbígbà, ẹ mọ̀ rò pé bóyá ọlídé ọjọ́ ìbí ànábì ló mélé wa. Àwọn ètò ó ti wà lọ́lọ́kan òjọ̀kan tẹ́lẹ̀ kó tó di àkókò yìí. Kájẹ́ pa àtètè mọ̀ gan ni ẹlẹ́sìn mùsùlùmí làbá gbé wá bí àfa ẹ̀kú wọn kan pọ̀ lọ́wọ́ mi lóríṣiríṣi ọ̀nà àbá gbé wá sórí ètò kí wọ́n bá wa ṣe ọdún ọjọ́ ìbí ànábì. Ṣùgbọ́n torí pé kò tètè tó wa lọ́wọ́, ètò yẹ ká pẹ̀kẹ́lù náà là máa gbé wá, tá máa fi kí àwọn aráalé fún ọ̀lùdé tá à ń ṣe lọ́wọ́ báyìí. Ẹ yẹ bá a dá sí ìsinmi gbígbà àti ìdàgbàsókè, ṣé àǹfààní ó láǹfààní tó ń ṣe fún wa àbí kò ní? Kákó gba bẹ̀rẹ̀ wọlé.
Kò a gbọ́dọ̀ sọ pé ó láǹfààní, torí pé ohun tí ìsinmi tá a bá ń lọ tí à ń pàdánù owó tó yẹ kó máa wọlé níbi ètò ọrọ̀ ajé dé. Tó tá a bá sọ pé ìsinmi wà, gbogbo nǹkan máa wà ní títì, gbogbo ilẹ̀kùn máa wà ní títì ni. Àwọn tó yẹ kó sanwó orí, àwọn tó yẹ kó sanwó gbá, tó sanwó àgbọ̀n, oníṣẹ́ ìjọba, gbogbo wọn á wà nílé.
Pàápàá jùlọ iṣẹ́ ìjọba, ilé ìjọba.
Bàbá wa wò, tá a bá sọ pé kò lákọ̀ọ́kọ́, ká sọ pé kò ṣàǹfààní kankan fún wa dóò, àwọn oníṣẹ́ ìjọba lè máa bínú pé kí ni bàbá yìí ń sọ yìí, ṣáwọn ò ní sinmi ni.
Àtàwọn táwọn ń báńkì.
Àtàwọn tó ń ta. Ìbéèrè tí mo fẹ́ bi àwọn tó jẹ́ oníṣẹ́ ìjọba àtàwọn tó wà ní báǹkì ni pé tó bá yẹ pé ọjà àwọn ni wọ́n ń tà lójoojúmọ́, tó yẹ pé tó bá ti lọ ibiṣẹ́ lójúmọ́ o, tó lọ tajà, bóyá èrè 10,000 ló máa jẹ, kíjọba kan wá kó wá ṣèkéde pé ní èní yìí o, no, kò jọ dídé, kó kàn kéde pé èní yìí òun ò fẹ́ anybody ń ta, gbogbo àwọn tí ń tajà ni ó mọ̀ ṣe pé wọn ṣe jẹ́ káwọn bọ̀, tó pé nǹkan ti jẹ́ ti nǹkan ìjọba, ọ̀gá ta ọ̀gá ọ̀tà, owó aláàárọ̀ àpé.
Kọ́kọ́ máa pọ̀ lọ dé ọlídé.
Bàbá wò níjọ́ tí mo ti délé ayé àti mo ṣe ń gbọ́ àti bá ṣe ń kàròyìn àti bá ṣe ń jáde káàkiri orílẹ̀-èdè àgbáyé, ìlú tó ń gbọ́lidé bíi Nàìjíríà tó ń gbà sí lẹ́nu iṣẹ́ bíi tiwa, mi ì tí ì rí. Kò sí ohun tá à ní sinmi fún. Lórílẹ̀-èdè Amẹ́ríkà tá à ń tẹ̀lé, tá a sọ pé democracy wọn là ń ṣe yìí, tán bá fẹ́ dìbò, wọn á lọ gbé àpótí, wọ́n tẹ̀ máa pe kí nìkan ní early vote. Early vote yẹn, wọ́n ti máa bẹ̀rẹ̀ pé election kù bí oṣù kan àbóṣù 2 ló ti máa dìbò at your own convenience. Wàá ti dìbò yẹn lẹ̀, wọ́n á máa kà á, wọ́n á máa kà á. Ọjọ́ tó máa dìbò gan, wọ́n á tún wá gbé àpótí ìbò. Bá a ṣe wà nílé agbára, wọ́n á gbé àpótí ìbò. Tó bá ti ní ìsinmi bí onírìsẹ́ẹ̀sì, wàá lọ, kò ní gbà kókò. Kì í ṣe pé ó jẹ́ pé ẹ̀yin ẹ jẹ́ ká wo káàdì wa o, tá a bá ti yẹ káàdì wò tán bíi wákàtí 3, Àwọn èèyàn bá lọlé, wọn á bá lọ sùn, wọn ò ní dìbò.
Ẹ padà wọlé wákàtí 2.
Ẹ wọn á tún àwọn tó tún wà ń díẹ̀ wọ́n á tún wá bẹ̀rẹ̀ wọ́n á tún wá bẹ̀rẹ̀ máa kàrú pé òkè ẹni tó ti forúkọ lẹ̀, ìgbà tí bù ẹni tó forúkọ lẹ̀ máa di dídì mọ́ ohun tó máa kà á ní mọ̀ níbi tá a bá dé.
Wọ́n dẹ̀ ti títì pa látàárọ̀ ọ̀dọ̀ 3 ká tó bọ́ aago 4.
Holiday ti pọ̀ jù.
Agbọ̀lódé pa fẹ́ dìbò.
Agbọ̀dọ̀ wa fẹ́ dìbò.
Ti ààrẹ ní o, ti gómìnà.
Tá bá ti fẹ́ gbé ìjọba fún wọn lẹ̀ ní 29 yẹn náà, Àtúgbọ̀lídé yẹn náà.
Àtúgbọ̀lídé.
Tá bá gbà yẹn tán, June 12 tó wà ń bẹ̀.
Ẹ tún gbà á.
Àwọn tí à ń gbà á.
Independence wà. Ẹ tún gbà á.
Àgbà yẹ ọjọ́ bí ànábìlà tún ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àgbà.
Independence tó dẹ̀ wà, bá bọ́ sí Sunday, bá Saturday, wọ́n á fi sáàrin ọ̀sẹ̀.
Àtúgbà. Ọdún tó bá ti wá bọ́ sí Saturday and Sunday, àtúntò méjì sí lẹ́nu ìta ń lò.
A tún gbà á.
Tó bá tún di Christmas náà, ó bá tún bọ́ sí Saturday and Sunday, àtúntò méjì sí.
Sunday Àti Monday sí àti Tuesday.
Tó bá tún di New Year náà, àtún fi sí.
Àtún fi sí bí Sunday bá wá bọ́ sí.
Nígbà míì lábẹ́ wà òdì tú, àti máa wò pé ah, Tí ìjọba ti ní ká bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, àtúnṣe Easter o.
Easter ni.
A máa ṣe túnú àwẹ̀, à ṣe léyá, à ṣe Workers' Day, à ṣe Kò sí ohun tá à ní ṣe tán.
A ṣe Children's Day.
Wọ́n tún ṣe Teachers' Day, wọ́n tún gbọ́lidé.
Teachers' Day agbọ̀lídé.
Wọ́n tún gbọ́lidé.
Children's Day agbọ̀lídé.
Ìjọ́ wo la fẹ́ ṣe yẹn dà?
Ẹ jẹ́ ká máa kà á, jẹ́ ká tiẹ̀ ká.
So
Ó máa ti lọ síbi 20 àbí.
Ó ti ń kọjá bí 20 days. Ká wá wo iye tí ó ń wọlé sápò ìjọba ní ọjọ́ kọ̀ọ̀kan, ká wo iye tí à ń pàdánù, ká wo iye tí ìjọba ń pàdánù, torí pé gbogbo ọjọ́ then ká máa wo kinní kan tí mo mọ̀ ni pé apart from pé owó tó ń wọlé sí àpò ìjọba, gbogbo ọjọ́ tí holiday bá ti wà àbẹ́ àwọn weekends tá a máa ń nìyẹn, ọrọ̀ ajé nínú ìlú kò kì í ṣe dáadáa, kò ń dánmọ́rán tó, torí pé tí báǹkì ò bá ti ṣiṣẹ́, àwọn kan wà, wọ́n ń gbowó wọlé, wọ́n ń gbowó jáde, wọ́n ń gbowó báǹkì. Ìjọ́ tí báǹkì ò bá ti ṣiṣẹ́, àwọn ẹ̀rọ tí sì ń pọ̀ owó káàkiri tó wà lẹ́gbẹ̀ẹ́ títì káàkiri, torí pé àwọn báǹkì, torí ìjẹkújẹ táwọn tó wà náà tó wà ń bẹ̀ ń jẹ nínú báǹkì yìí sìn, àwọn ẹ̀rọ ATM tó wà ń bẹ̀ kò ní pọ̀wó. Wàá wá ríwájú ẹnìkan wá gbé POS dání.
Ó ń ṣiṣẹ́, POS ṣiṣẹ́.
POS yẹn máa ṣiṣẹ́, owó ò ní débẹ̀. Tó bá ti ń lọ báyìí, tó máa yí mọ́ sọ pé POS, POS, tó bá wà stranded, tó dé díẹ̀, tó ti káàdì bọ̀ tí ò yọ owó, kò sẹ́ni tó máa kọ́ ẹ kó tó padà lọ́dọ̀ ní oní POS ẹ. Ó lè má ní network. Tó bá ní network, wà á débò mi tó yẹ pé ó lè jẹ́ bí machine bíi mẹ́fà ló máa wà ń bẹ, ẹyọ kan nú ẹ̀ ò ní pọ̀wó.
Àwọn èèyàn wá tó tó.
Àwọn èèyàn wá tó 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 tó. So holiday gbígbà, ó yẹ ká wá nǹkan kan ṣe sí, ó ti pọ̀ jù. Èní holiday ṣàṣà ní oṣù kan tó máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò ní sọ holiday ẹyọ kan bẹ́ẹ̀. Tó bá inú January náà máa ti gba New Year, so tó bá ti ń di
Tó bá pé New Year yẹn tó bá bọ́ sí on Sunday àbí Saturday, wọ́n á fi sáàrin, wọ́n á fi kan sí láàrin ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n á fi kàn sí láàrin ọ̀sẹ̀.
Tó bá di oṣù kejì, tí ìtúnu àwẹ̀ bá bọ́ síbẹ̀, tó bá bọ́ sí Àgbàjọ́ 2, ọjọ́ 2 wà ń bẹ̀, ó di mẹ́ta.
Tó bá di Dandan ni, àgbà. Towards ending of
March
March sí April, la gba Good Friday.
Àgbà Good Friday.
Àtúgbà Easter Monday.
Wọ́n ti fìyẹn síbẹ̀ láti over 60, ìyẹn ti ju ojú Ọjọ́ orí Nàìjíríà lọ.
Ìyẹn ti wà Permanently nìyẹn wà ńbẹ̀. Ìyẹn wà ń bẹ̀.
Friday and Monday.
Tó bá di May, àgbà Workers' Day.
Àgbà Workers' Day.
Àkọ́kọ́ gba Workers' Day làbá kọ́kọ́ bẹ̀rẹ̀.
Àgbà Children's Day.
Àgbà Children Day, àgbà Democracy Day.
Àgbà Democracy Day.
Tó bá di June, àgbà June 12 níbẹ̀. Tó bá máa fi di July sí June yẹn náà, léyà tó ti dé.
Bẹ́ẹ̀ni.
Àgbà méjì.
Àwọn kan ti ń béèrè, àwọn ẹlẹ́sìn títí wa náà ti ń béèrè.
Wọ́n ti ń béèrè, ìyẹn sì.
Nítọ̀dọ̀ wa tá bá ti fún wọn.
Tó bá ti dọ́gọ́sì, á tún máa gbà yẹn náà.
Ẹ̀bọ́n tiẹ̀ tí fún wa, Ọ̀ṣun ti ń fi tiẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, àwọn state kan ti bẹ̀rẹ̀ sí gbà.
Àwọn state kan ti ń gbà á.
Tó bá ti di October, àá tún lọ.
Á lọ.
Tá a bá tún lọ lọ́ctober.
Á lọ ní méjìlá ń gbà.
2 October, àgbà ọjọ́ ìbí ànábì.
àgbà Independent àti ọjọ́ ìbí
Christmas àtúndé náà, àtúgbà Àtúgbà Boxing Day.
àtúngbà. Àtúgbà Boxing Day.
Bá ṣe báyí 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 nìyẹn. So gbogbo ọjọ́ tó yẹ ká fi pawó, tó yẹ ká fi ṣiṣẹ́ ìjọba, gbogbo ẹ̀ la kọ́ la ṣe. Bá a bá ro ó sì, torí pé mo realize pé ní ọjọ́ kan ṣo báyìí, tí iléeṣẹ́ ìjọba ò bá ṣí, billions of naira là ń lù sí.
Iléeṣẹ́ ìjọba tí ò ṣe tún wá yàtọ̀. Irú iléeṣẹ́ ìjọba NNPC lọ́fíìsì kò ní ṣí.
Kò ní ṣí.
Ṣùgbọ́n depot, Àwọn custom ń lọ ibi iṣẹ́.
Depot máa ṣí. Àwọn máa lọ bí iṣẹ́.
Gbogbo nǹkan bẹ́ẹ̀, owó yẹn wọ àwọn kan lè má lè kó sí, ṣùgbọ́n àwọn lè fowópamọ́ kan ti wá gbọ́n.
Owó yẹn wọlé.
Wọ́n ń ṣí níjọ́ Sátidé.
Níjọ́ Sátidé, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ti ṣọ́ọ̀bù láago 2.
Wọ́n á ṣe Láago 2.
Ṣùgbọ́n aago 2 wọ́n lè tì níta, ṣùgbọ́n nínú ilé wọ́n yìí ń ṣiṣẹ́ lọ. Ẹ jẹ́ ká wá wò báyìí, a ní pé ó ní ìpalára fún ọrọ̀ ajé wa. Ǹjẹ́ a rí i pé bóyá ní kò pẹ́ kò pẹ́ àyípadà lè dé bá? Torí tá à ń sọ, àwọn kan wà ní tó yẹ pé kò sí mo láwọn èèyàn kan tó yẹ pé wọ́n ní kí ni kò ní sọ débi báwo, àwọn lọ bí iṣẹ́ látàrọ̀, àwọn jí láago 6, àwọn ṣe kinní kan. Iṣẹ́ tẹ̀ ń ṣe ni tó bá yẹ pé iṣẹ́ ibi tó ti ń kọ́lé lẹ ti ń ṣiṣẹ́, ẹ ní sọ bẹ́ẹ̀.
Kọ́lé. Ṣé wọ́n ń gbé block ni?
Ṣe ẹ̀pọ̀n kan máa ń ṣe, kí náà wọ́n ń pè wọ́n náà, labourer ní construction company. Àwọn ni irọ́ o, ọdún yẹn ti ẹ̀ dáa, ṣùgbọ́n tó bá yẹ pé construction company ilé tó ń kọ́ yẹn taládàáni ni wọ́n máa lọ.
Ìyẹn àkọ́kọ́. Ẹni tó ń sọ pé construction company lòun ti ń ṣiṣẹ́ yẹn, ká ní pé o ò ṣe òjẹ́ níjọ́ tó bá ti wá ló máa gbowó ẹ̀ tí ì ṣe owó oṣù. Tó bá ní kó má gbà á lọ́jọ́ kan ṣo, Tó bá ní kó má lọ́jọ́ kan ṣo, yóò bójú jẹ́ pé ah, àmọ́ èyí tó máa lose.
Ó máa lọ. tí ò sì tó lówó oṣù.
Irú ìyẹn bá a bá ń ṣàárẹ̀, á lọ ibi iṣẹ́. Ṣùgbọ́n iṣẹ́ ìjọba, torí bá ti ń fọ́ wa lásán, àá ti send lẹ́tà sí ìgbà tí ayé àtẹ̀jíṣẹ́ ti ṣe kiri sí, "I'm not too feeling fine" ni, ó ti tán, àti wà ń lé nìyẹn.
A ti wà ńlé.
Àgbàdo 2, àgbàdo 3, ṣáà lè ṣiṣẹ́ ara wa bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó orílẹ̀-èdè Nàìjíríà lé nìyí, ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Lóòótọ́, àwọn olórí lè má dáa, ṣùgbọ́n Ọlọ́run ti mọ irú èèyàn tá a jẹ́ kó tó fún wa nírú olórí.
Olórí bẹ́ẹ̀.
Irú olórí, irú èèyàn tá a jẹ́ Nínú olórí tí àwọn èèyàn tí tá a ní yẹn.
Èèyàn jẹ́, ọ̀pọ̀lọpọ̀ jẹ́.
Ìdí ni pé àwa fúnra wa, bá ṣe ń ṣe nǹkan wa, bá ṣe ń hùwà sí, irú ẹ̀ làwọn olórí tá a ní. N tó bá jẹ́ ti wa, a máa kára mọ́ à ṣe. Ẹ jẹ́ ká wò bá tí prepaid dé sìn, ta ló ń tan náà lé ẹ̀ lẹ́mọ̀?
Àwọn kan ṣe ẹ̀yàkú, àwọn kan yẹ̀yàkúyà o.
Ẹ tó bá ti tẹ̀, bóun ló máa sanwó ẹ̀, ṣe bówó ẹ̀ ni.
Irú àwọn ọmọ tó bá kí mi lẹ́sìn, màá máa ṣọ́ wọn kiri ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tí bá ti dìde sí ti rúbà, mo ti pa fáànù.
Tó bá yẹ pé Bó ṣe rí nìyẹn.
Mo kọ́ máa ń filẹ̀ fún wọn tẹ́lẹ̀ ni pé tẹ́ bá wọlé o, mo bá bọ́ tà, màá rí kó fáànù ṣe yayaya, kò sí ìyàn bẹ́ẹ̀.
Tó bá dáyé ìgbà kan ni, àátàn tẹlifíṣàn lẹ̀, àátàn gílòbù lẹ̀, àátàn fáànù, àátàn gbogbo ẹ̀ lẹ̀, àátàn AC, àátàn kinní kan, wọ́n tó pójú owó wa ni.
Àátàn fáànù.
So Holiday kán gbà lẹ́ni, kán gbà lọ́la, ohun tó ṣe ń dùn mọ́ wa òun ni pé torí pé à ń jàǹfààní, a dẹ̀ ń gbowó ẹ̀.
Wọn ló ń lò kú lò mọ́. A dẹ̀ ń gbowó.
Tá a bá sọ pé wọ́n á yí padà, mi ò rí pé ó fẹ́ yí padà kíákíá, torí pé àwọn tó wà nínú ìjọba náà fúnra ara wọn. Ẹ jẹ́ ká wò ó, tí ọdún àwọn mùsùlùmí bá ti ń bẹ̀rẹ̀ pé wọ́n fẹ́ lọ fún ààwẹ̀ báyìí, bá ti kújọ́ 3 àbíjọ́ 4, làwọn tó wà ní House of Assembly pẹ̀lú àwọn tó wà l'Àbújá ni wọ́n á ti gbọ́ holiday.
Wọ́n ti gbọ́ holiday.
Ó dẹ̀ di 6 weeks ló máa ń gbà. Wọ́n á kọ́kọ́ ọ̀sẹ̀ 4 ààwẹ̀ yẹn, ìyẹn ti wà bẹ́ẹ̀. Wọ́n á ti gba ọ̀sẹ̀ kan kó tó di pé Àwẹ̀ bẹ̀rẹ̀.
àwẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n á tún wá gba ọ̀sẹ̀ kan lẹ́yìn tó bá ṣọdún tán.
Tó bá ṣọdún tán.
ó jẹ́ ọ̀sẹ̀ 6. Wọ́n á tún gbà nígbà iléyá náà. Àwọn wọn ni kọ́kọ́ dúró gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún wa. Holiday wo náà ń gbà? Even full time tá à ń ṣe gan, bóyá gbàtà bá kúrò ńbẹ̀ gan níbi òṣèlú, tá a bá kúrò ní full time olóṣèlú, táwọn kan sọ pé politics is their business, they don't have any business, then kófin gan gbà wọ́n láàyè. Èmi ò mọ bí o ṣe máa sọ pé torí pé o ti ń ṣòṣèlú, iṣẹ́ míì o ò lè ṣe. Wọ́n lọ ń ṣe full time inú ọdún kan ṣo, 188 days ni wọ́n fi ń jókòó inú 360. Wọ́n ní nǹkan tó fi sọ nìyẹn. Kò ṣe jẹ́ pé 188 days yẹn náà máa sanwó ẹ̀ fún wọn. So tó bá wù ẹ́, lè lọ jókòó ní oṣù 2. Then kí kátẹ́ ṣèwé òfin wa kó débi pé tàbá ti ní ìjókòó, tàbá máa pè wọ́n pé abẹ́jókòó lè ní o, kọ́dẹ̀ rọra gba sitting allowance.
Ó tán.
Kọ́ máa lọ ilé, so that kò ní sí níbi ọ̀rọ̀ bọ̀rọ̀ ẹnìkan tó ní l'Àbújá, á ní personal PA, á ní political PA, á ní
PA tí senator àbí House of Rep kan ní kò lè dín ní márùn.
Márùn. PA tún ní PA.
Bẹ́ẹ̀ náà ni ó máa ní.
Ẹ secretary tún ní secretary.
Bẹ́ẹ̀ ni.
Á ní political secretary, á ní administrative secretary.
Wọ́n madam, Madam.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Bọ̀ tó bá yẹ pé wọ́n kàn wá ni, bóyá nìkan kàn tẹ̀lé wá tó kàn wá síbẹ̀, tó kàn dé, owó tó bá ti rí níbẹ̀ kan lọ dáṣẹ́ síta.
Wọ́n fi wáṣẹ́ fúnra wọn náà ni. Bẹ́ẹ̀ ni.
Kò bá lè délé iṣẹ́ pure water ni wọ́n dálẹ̀, àwọn tó ń rò pé ó yẹ káwọn wáṣẹ́ fún yẹn, kán gbà wọ́n síbẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ tó ń dìbò fún wọn, tó rò pé ah, wọ́n ti dìbò fáwọn, ó yẹ káwọn ràn wọ́n lọ́wọ́, kán gbà wọ́n síbẹ̀ ju pé kákan wá bẹ̀ Kákan kágbádá wọ̀, kájà kan jókòó síbẹ̀.
Kán yọ̀rọ̀ ọ̀kadà fún wọn.
Ẹlòmíì tọdún 4 máa fi pé
I supported motion.
Kò sí nǹkan kan.
Supported I.
Láì ní ó tán. Wọn ní bíìlì kankan. Wọn tó bá dẹ̀ ti dé, torí pé àwọn ará àdúgbò ń tán ń ṣe ń bẹ̀ kúkú yé wọn, ẹkú ní kọ́ lọ ṣòfin ni, a kì í bi wọ́n ní ìbéèrè.
Àwọn senator ti dé.
Ẹlòmíín sì ti fẹ́ lọ bí ẹlòmíín sì tó ń lọ yìí sì ló máa lọ bí ẹlẹ́ẹ̀kẹfà. Irú speaker ń sì ń lọ lọ́wọ́ sí ẹlẹ́ẹ̀kẹfà báyìí ló máa lọ sí.
Ó tún padà lọ.
So ó mì pé bàbá yẹn ti lo 20 ọdún lójú kan níbi kan náà tó wà yẹn.
níbẹ̀
Níbẹ̀ náà sì ó tún lọ. Kájẹ̀gbà pé irú àwọn yẹn tẹ̀sí ń tiraka dáadáa, àwọn yẹn irú yẹn tẹ̀sí ń tiraka dáadáa pé ó sì ń ṣe nǹkan kan.
Wọ́n tún kàwé sí. Wọ́n tún kàwé sí.
Àbáwọ̀rọ̀ wàhálà ìyanṣẹ́lódì àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga sí, òun ló ń ṣe gbá, ló ń ṣàbò, ó tẹ̀sí ń gbìyànjú díẹ̀díẹ̀. Àwọn kan wà tá àti ẹ̀gbóhùn wọn.
A lè gbóhùn wọn.
Ẹlòmíì bóyá tó bá kàánú ìwé ìròyìn àbí bóyá wọ́n bá fẹ́ dìbò tó bá wà pé àṣọ eléyìí, so Àbújá lẹ́ni yìí wà.
Ṣe eléyìí wà lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin ṣá.
Àgbúrò ẹ̀ rí. Ẹ lè gbúrò wọn rí. Holiday ti pọ̀ jù. Àwọn nìkan kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yẹn. So holiday, káwọn náà dé holiday wọn kù kó wá wà nù ìwé òfin. Holiday tá a nílò jù láyé, ká tẹ̀ sọ pé ká má fi ẹ̀sìn táwọn èèyàn ń ṣe dùn wọ́n. Bóyá a fẹ́ ṣe Christmas, tá a bá ti ṣe ọjọ́ kan yẹn. ká dẹ̀ kò sí Holiday ẹyọ kan.
UK kò sí holiday New Year. January 1st kò sí.
Kò sí. Ìjọ ṣẹ́ ni náà, ìjọ ìlà máa declare mi àwa nílé ọdún, ọjọ́ àkọ́kọ́ nínú ọdún a máa wà nílé. Tíjọba kan bá dé tó bá sọ pé ah, on the 1 sí pé January 1st kan máa lọ bí iṣẹ́, a bẹ̀rẹ̀ sí pariwo pé ah, ìjọba yìí ti burú jù o, a fẹ́ ṣiṣẹ́.
Wọ́n máa ti kọ́ orúkọ ẹ̀ pé ìdìbò tó ń bọ̀, ẹ gbọ́dọ̀ dìbò fún wọn.
A dẹ̀ fẹ́ gbowó. Ẹ gbọ́dọ̀ dìbò fún, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yára lé àríjì báyìí lọ jàre lórí ètò Ká Sálàyé lónìí yìí. Ẹ àwa náà ń lọ ilé, a fẹ́ lọ sinmi àti ṣiṣẹ́ àti ẹni pé àwọn àfẹ́ síbi iṣẹ́. Ẹ̀yin tẹ́ wà ń lé, kì í ṣe pé inú ń bí yín pé inú ń bí wa pé wà ń lé, ṣùgbọ́n à ń wò kí ni àǹfààní táwọn olóde oríṣiríṣi tá à ń gbà, tá à ń fi tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àǹfààní wo ló ń ṣe fún ọrọ̀ ajé wa, pàápàá jùlọ àwọn oníṣẹ́ ìjọba, àwọn tí wọ́n ṣiṣẹ́ ní báǹkì náà, gbogbo bẹ́ẹ̀ náà ni à ń bára sọ̀rọ̀. Àwọn ilégbèmọ̀ aṣòfin, wọ́n ní pé amúkọ̀ ẹrù wa wọ́, wọ́n ní sàlẹ̀ lẹ́ ń wọ̀ ẹ̀wò òkè. Àwọn ilégbèmọ̀ aṣòfin, wọ́n ní kẹ́ ẹ wá wọ́ ẹ lẹ̀, ọlọ́dẹ ọlọ́sẹ̀ 6 tẹ̀ ń gbà.
Ọdún mùsùlùmí bá ń bọ̀, iléyá ni, ìtúnu àwẹ̀ ni, wọ́n ní ẹ̀wà wọ̀ ẹ̀ lẹ̀. Àti pàápàá tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ẹ̀wà wọ̀ ẹ̀ lẹ̀, ìjókòó yìí nìkan nìkan máa sanwó ẹ̀ fún yín. A nílùú jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ ṣé jàre tá a pè ń tẹ́ ẹ jẹ́ wa.
Ṣé.
Àjíǹde ara máa jẹ́.
Àmín.
Ẹ̀yin ará ilé, bó o ní ẹ lè kàn sí wa lórí 09057012081 nípa tá a pè kẹ́lò tá a sọ̀rọ̀ lé lórí àti ìmí ìta tún ti ṣe sẹ́yìn. Ẹ kàn sí wa lórí ètò wa nílé iṣẹ́ wa Kaftan TV. Títí ìgbà mìíràn tá a máa tún bára pàdé, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.